Kalẹ̀ lọ́ọ̀dẹ̀ gbogbo tí ẹ ti ń wò wá, ọ̀tún ètò Ìlera Lọ́rọ̀ ló tún kalẹ̀ sí ojú móhùnmáwòrán yín láti iléeṣẹ́ tẹlifíṣàn ìjọba àpapọ̀ NTA tó fìdí kalẹ̀ sílùú Ìjẹ̀bú Òde. Orúkọ mi ní Bùnmi Òní. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀, lórí ètò Ìlera Lọ́rọ̀ ni a ti ń ṣe àgbéyẹ̀wò àwọn onírúurú àìsàn tó ń ṣe ẹ̀dá ènìyàn, bí a ṣe lè dènà rẹ̀ àti bí a ṣe lè ṣe ìtọ́jú rẹ̀. Ohun tí a fẹ́ máa gbéyẹ̀wò lórí ètò lónìí, òun ni lórí ibà lásà. Tí a bá ní ká wò ó, a rí pé àìsàn yìí ó ti fìgbà kan jẹyọ dáadáa ní àwùjọ wa. A dẹ̀ tún rí pé ní àwọn àsìkò díẹ̀díẹ̀ sísìnyí, a ti ń rí wípé ó ti ń jẹyọ ní àwọn ibì kankan. Òun la ṣe ní ká fi eléyìí ká fi tó àwọn ará ilé létí, ká jẹ́ kí a mọ àwọn nǹkan tí a lè ṣe láti lè dènà rẹ̀ àti láti lè ṣe ìtọ́jú rẹ̀. Pẹ̀lú mi lórí ètò lónìí ni dókítà gbajúgbajà oníṣègùn òyìnbó ni wọ́n ti wà ní ìkàlẹ̀. Àwọn náà wọ́n máa ṣe àlàyé lẹ́kùnrẹ́rẹ́ lórí àìsàn yìí fún wa. Ẹ káàbọ̀ sórí ètò, dókítà wa.
Ẹ ṣeun.
N ta fẹ́ máa gbéyẹ̀wò lónìí, òun ni lórí ibà lásà. A wá wò pé irú àìsàn wo ni ibà yìí gangan, ibà tá à ń pè ní ibà lásà yìí, irú àìsàn wo ló jẹ́ àti pé kí ló ní ṣe pẹ̀lú?
Ẹ ṣeun. Ibà lásà jẹ́ àìsàn a máa ń pè ní virus ló máa ń cause ẹ̀. So ibà lásà is a viral illness. Ó dẹ̀ máa ń fa ibà. Ibà jẹ́ kí ara ń gbóná. Ó dẹ̀ máa ń jẹ́ kí èèyàn lè ní kójú máa pọ́n because ó belong sí class tá a máa ń pè ní viral hemorrhagic illness. So ó máa ń jẹ́ kí ojú kó pọ́n, ó máa ń jẹ́ kára gbóná, ó dẹ̀ máa ń jẹ́ kí ẹ̀jẹ̀ lè láyọ̀ ní any part of the body. Èèyàn kàn déédéé máa ṣẹ̀jẹ̀ ní imú, etí, anywhere lèèyàn ti lè máa ṣẹ̀jẹ̀. Àwọn wà lára, ó jẹ́ bí cousins àwọn bíi Ebola àti other ones. Ọmọ ìyá, ọmọ bàbá ni wọ́n.
Ẹ jẹ́ ká wò pé ibà tẹ́ ń sọ yìí, tí èèyàn bá ti ní, kí ni àwọn àmì téèyàn máa fi mọ̀ wípé ibà lásà lélẹ̀, pàápàá jùlọ tẹ́yìn oníṣègùn òyìnbó tẹ́ máa fi mọ̀ pé ibà lásà ló ń ṣe ẹni yìí?
Ẹ ṣé. Ara máa máa gbóná. Kì í dẹ́ ń ṣe ibà kékeré, ó máa ń gbóná gan-an, á máa gbóná jọ̀njọ̀n, ó ju ti malaria lọ. A ti lo oògùn ibà, a lo paracetamol, kò lọ. Ojú ń yellow, ó ń pọ́n, èèyàn ń tọ ìtọ̀ tó dark gan, tó ń pọ́n gan. Then ó lo oògùn malaria, kò lọ. A máa dáyàn wò ó, oríkì ara máa máa ròyàn, ó jọ ti malaria, kí ara máa ròyàn, kó kàn máa rẹ̀yàn sí i, èèyàn jí láàárọ̀, ó dà yẹn pé sójà na olúwa ẹ̀. Ara àwọn àpẹẹrẹ pé ó lè jẹ́ ibà lásà ni.
Ó da, ibà yìí, kí ló wá ṣokùnfà ẹ̀? Níbo la ti rí i gangan?
Ibà lásà jẹ́ ibà tó máa ń tàn lára eku. Eku yìí dẹ̀ jẹ́ nǹkan tó máa ń pè ní Mastomys natalensis. Mi ò mọ Yorùbá yẹn, ẹ̀yin lè bá wa sọ Yorùbá yẹn. Eku yìí jẹ́ eku tó ní breast ẹ̀ máa ń pọ̀.
Tó ní ọmú púpọ̀.
Púpọ̀, bẹ́ẹ̀ ni. So multi-mammate rat. Tẹ́ bá mú eku yẹn báyìí, máa rí ó ní ọmú púpọ̀, òun ló máa ń gbé.
Ṣé àwọn eku yìí dẹ̀ wà ní ilẹ̀ wa yìí?
Wọ́n wà ní Nàìjíríà, wọ́n wà ní Ìjẹ̀bú, wọ́n wà lọ́yọ̀ọ́ State, wọ́n wà lógùn State, wọ́n wà ní everywhere. Ó kàn jẹ́ pé kì í ṣe gbogbo eku náà ni. Most, ó ní bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí. Most of them, tẹ́ bá dẹ̀ lè fi ẹnu yẹn fi mọ àpẹẹrẹ eku tó jẹ́, tẹ́ bá ti yí padà báyìí, ẹ máa rí pé Ọmú ẹ̀ pọ̀.
ọmú ẹ̀ pọ̀.
Irú eku tó máa ń fà á nìyẹn. Eku yìí ló máa ń jẹ́ kí àìsàn lásà kó tàn. Tí ìgbà ẹ̀rùn àbí tígbà ọ̀gbẹlẹ̀, àwọn ọdẹ wọ́n ń wá ẹran, wọ́n ń wá nǹkan tó máa jẹ, wọ́n á dáná sun igbó. Tó bá dáná sun igbó, eku náà ó máa gbé pé èmi náà kò sí, òun náà ò fẹ́ kú.
Àbí kò ríbi tó máa gbé mọ́.
Kò níbi tó máa gbé, so ó máa sá kúrò.
Inú igbó náà ń gbé, wọ́n dẹ̀ ti dáná sun igbó.
Á máa bọ̀ nínú ilé. Tó bá ti ń bọ̀ nínú ilé, ibi tó ń gbé nínú ilé, á wá gàrí lọ, á wá ẹja gbígbẹ lọ, á fi gálà sí orí ibi kíní, á fẹ́ jẹ ńbẹ̀. Níbẹ̀ náà ló ti máa tọ̀ sí ìtọ́ ẹnu wọn, wọ́n á yàgbẹ́ sí. Nínú process ni àìsàn lásà ti máa ń tàn. So nǹkan tó ń fa àìsàn lásà nìyẹn.
Níbo làìsàn yìí ti ṣẹ̀ wá?
Ẹ ṣé. Abúlé kan ní Maiduguri tó ń pè ní Lassa, ibẹ̀ náà ti kọ́kọ́ notice àìsàn yìí. Ìyẹn náà ṣe forúkọ ẹ̀ sọ village
Wọ́n forúkọ ìlú yẹn sọ nígbà tó jẹ́ bẹ́ẹ̀ náà ti rí i.
Just like bá a ṣe kọ́kọ́ rí COVID ní Wuhan, China, Ní 2019, wọ́n wá pè ní COVID-19.
19.
So ó ní bí World Health Organization ṣe máa ń fi orúkọ àìsàn tó bá rí níbì kan sọ orúkọ bẹ̀ so that wọn ò ní gbàgbé ní àsìkò. So ìlú kékeré kan, abúlé kan ní ìlú Maiduguri nílẹ̀ Nàìjíríà náà ti kọ́kọ́ notice Lassa fever.
Báwo lèèyàn ṣe wá ń kó àìsàn yìí?
Àìsàn Lassa fever máa ń tàn láti, ó lè tàn lára eku sí èèyàn, ó lè tàn lára èèyàn sí èèyàn. Lára eku sí èèyàn, eku ti wọlé, ó ti gbé gàrí jẹ, à dé gàrí wa dáadáa, ó ti tọ̀ sí gàrí, ó ti yàgbẹ́ sí gàrí, a rí ìgbẹ́ eku nínú gàrí, a kàn gbá sẹ́gbẹ̀ẹ́, a mú àbí a yí bí ẹ̀bà, a dẹ̀ jẹ, ó lè jẹ́ ká ní Lassa. Tí èèyàn bá wá sí hospital tó ní ibà Lassa, tí dókítà àti nurse tí wọn ò fúnra, a máa ń pè ní high index of suspicion. Tán bá ní, tán rò bóyá it's just malaria, tán bá treat ẹ̀ bẹ́ẹ̀, àwọn náà lè kó from the body fluids of that. A ti rí àwọn dókítà wa àti nurses wa tó máa ń tọ́jú aboyún tó lọ operate. That happened in bíi Nasarawa some months ago. Doctor bíi méjì mẹ́ta ló fara ló bá ìrìn àjò yẹn lọ. Wọ́n operate ẹnìkan, wọ́n dẹ̀ mọ̀ pé Lassa ló ní.
So ó wá jáláboyún.
Ó jáláboyún, wọ́n ṣe surgery fún Naturally, wọ́n á protect ara wọn, but ó lè jẹ́ pé ẹ̀jẹ̀ ta sẹ́nìkan lára àbí nǹkan kan, something may have happened.
un.
Ibẹ̀ náà ni wọ́n ti rí pé àwọn doctor yẹn náà kó Lassa fever. So ó máa ń tàn lára ẹni tó bá ní ní hospital, ó máa ń tàn sí ara health worker àbí any other person nínú ẹbí tá a bá tètè ṣe ìtọ́jú ẹ̀.
Ìtọ́jú ẹ̀. Ẹ jẹ́ ká wá wò ó. Ẹni pé tá a bá nínú oúnjẹ nínú ilé, bóyá àbọ̀ oúnjẹ nínú ilé, àwọn abọ́ gàrí wa, abọ́ ẹ̀wà wa, eku wá débẹ̀, ó jẹ́ ó tutọ́ sí i. Tá a bá ní ká wò nígbà tá à ń dàgbà, tá a wà ní kékeré, tá à ń dàgbà, tá a bá lọ sọ́dọ̀ àwọn ìyá ìyá àgbà wa, wọ́n bá tẹ̀bà bẹ́ẹ̀, tán bá rí ìgbẹ́kú bẹ́ẹ̀, wọ́n máa fọwọ́ gba sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ ṣé.
Kò dẹ̀, a dẹ̀ ń jẹ́ ńgbà yẹn, kò dẹ̀ sí Lassa ńgbà yẹn. Kí ló dé tó jẹ́ pé ìsìn wa ni àwa ń rí Lassa tójú ti là?
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ayé ń lọ, à ń tọ̀. Nígbà tá a kékeré náà, kò sí COVID-19. Ó dẹ̀ ti wà ń sìn. So bí ayé ṣe ń evolve náà ni disease ṣe ń evolve sí. Ìgbà tá kékeré, èmi rántí pé chloroquine la fi ń tọ́jú malaria. Ó wá dàbẹ̀ ń pé nǹkan tó ń fa àìsàn malaria yẹn náà tún ti wá gbọ́n sí i. Àwọn náà gba, ó dé stage kan, chloroquine ò ṣe é tọ́jú ẹ̀ mọ́.
Kò ràn mọ́.
Àwọn náà tó bá ti lo chloroquine, àwọn náà á pí rọrọ. Tó bá ti yá, wọn á tún padà wá. So àwọn náà ń gbọ́n. Bó ṣe ń yí bóró láìsàn ń yí bóró ni dókítà àti àwọn tó ń ṣe ètò ìlera náà wọ́n ń yí bóró láti wò pé kí la lè fi tọ́jú ẹ̀.
Ẹ ṣeun, dókítà wa. Ẹ jẹ́ ká tún wá wò pé àìsàn yìí, gẹ́gẹ́ bẹ́ sọ pé ó ń ràn, bóyá nísìnyìí a jọ wà nínú ilé, bàbá, ìyá àtọmọ, ìyá nìkan ló ní. Báwo ni ó ṣe léwu fún gbogbo ẹbí?
Ẹ ṣé. Ẹni tó bá ní Lassa ò kì í gbé láàárín èèyàn. Nínú hospital gan, a kì í tọ́jú Lassa níbi tá a bá tọ́jú everybody sí, because it's a highly contagious condition. Àìsàn tó lè tàn bá a lot of people ní. A máa ń gbé wọn sí nǹkan tá a máa ń pè ní isolation, ibi tí ẹ ti máa limit iye tó máa rí wọn. Tẹ bá ní doctor 20 tẹ́ ń tọ́jú Lassa, gbogbo 20 doctors kọ́ ló máa máa rí Lassa. Ó lè jẹ́ mẹ́ta, méjì, mẹ́ta nìkan. Ó dẹ̀ ní protective gown tó gbọ́dọ̀ wọ̀ kan tó lọ rí. So ẹni tó bá ti ní Lassa, ẹni tó bá ní COVID, wọn kì í tọ́jú ẹ̀ láàárín gbogbo èèyàn. Gẹ́gẹ́ bí Yorùbá ṣe máa ń sọ, a kì í ní kọ́mọ kékeré má dẹ́tẹ̀ tó bá ti lè dànù gbógbé. So a kì í ní kéèyàn má ní Lassa, but ó máa dá dúró síbì kan tó ti máa tọ́jú ẹ̀ ní, just like COVID-19 too. Nígbà tí COVID ṣẹ̀ṣẹ̀ dé, then I was one of the, èmi náà ní COVID nígbà yẹn. Wọn ń tọ́jú COVID kó wá máa rìn káàkiri láàárín ẹbí. I had to stay in isolation for about 7 to 10 days títí tí ó fi test negative. So bẹ́ẹ̀ yẹn náà ṣe máa ń tọ́jú Lassa fever. Kò kí ń dúró sáàrin èrò, a kì í tọ́jú ẹ̀ ní open ward. Ó dẹ̀ ní nǹkan tí doctor, nurse, everybody tó máa tọ́jú wọn tó máa wọ̀ láti protect ara wọn tó bá fẹ́ lọ tọ́jú ẹni tó ní ibà Lassa.
Báwo la ṣe wá lè dènà lílùgbàdì àrùn yìí?
Àwọn èèyàn Nàìjíríà, a jẹ́ religious people, a máa ń gbàdúrà. So ká kọ́kọ́ ké pe Olódùmarè pé kó ràn wá lọ́wọ́. Àwọn factor tá a bá lè control, k'Ọlọ́run ràn wá lọ́wọ́ láti control ẹ̀. Ṣùgbọ́n èyí tá a bá lè ṣe, a lè pe Olódùmarè kó wá bá wa ṣe nǹkan tá a bá lè ṣe.
Ṣe.
Èyí tá a lè ṣe, number one, ká dẹ́kun àti máa jó igbó nígbà ẹ̀rùn.
Tá a bá ń jó igbó, lóòótọ́ a lè rí eku one or two pa, ẹyọ kan àbí méjì pa, ṣùgbọ́n àwọn kan náà máa sá wá sínú ilé, máa wá forí pamọ́ sínú ilé àbí kán pirọrọ. Tó bá dẹ̀ jẹ́ pé eku yìí ló ń gbé irú àìsàn Lassa tí mo pè ní multimammate rat, Mastomys natalensis, ó lè máa ṣe ìjàmbá fún èèyàn nínú ilé. Number two, àwọn agbègbè wa, ká keep ẹ̀ kó clean, igbó ká gé kó lọlẹ̀, ká má da oríṣiríṣi nǹkan, especially Ìmọ́tótó, ẹ ṣé, ìmọ́tótó borí àrùn.
borí àrùn mọ́lẹ̀.
Àwọn nǹkan olóòórùn, eku jẹ́ animal tí Ọlọ́run fún ní special sense. Tí eku bá wà níbi tó jìnnà tí nǹkan wà ńbẹ̀, ó máa gbóòórùn ẹ̀. So ká máa gbé àwọn nǹkan tí eku like láti máa jẹ, ẹja, gàrí, gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn tó dẹ̀ lóòórùn, ká máa gbé just carelessly nínú ilé. À ń sọ fún eku pé mo fún ẹ ní invitation letter, máa bọ̀.
Oúnjẹ wà níbí o.
But tá a bá tọ́jú ẹ̀, èyí tá a bá lè fi sínú refrigerator, ká fi sínú refrigerator. Èyí tá a bá lè fi sínú refrigerator, ká fi sínú àwọn container míì wà, rat tamper proof. Ó lè jẹ́ irin náà fi ṣe àbáwọn nǹkan míì tẹ́ pé eku ò lè jẹ, á wrap ẹ̀, á fi sínú ẹ̀. Tá a bá ti ṣe bẹ́ẹ̀ yẹn, tá a bá dẹ̀ wá notice pé eku wà nínú ilé, ó ní àwọn nǹkan téèyàn lè fi pa eku, ká reduce eku nínú ilé, ká dẹ̀ make sure pé tá a bá rí ìtọ̀ eku, ìgbẹ́ eku, a ṣe ìtọ́jú ẹ̀ ní àsìkò.
Ẹ ṣeun, dókítà wa. Ọ̀nà wo wá ni à ń gbà tọ́jú ibà lásà?
Ẹ ṣé. Mo sọ fún yín, ibà lásà ò kì í ṣe bíi malaria tẹ̀kàn máa wọnú ṣọ́ọ̀bù pé chemist tó bá mi ṣe àkàpọ̀ fún mi. Rárá. Even ní hospital, ó ní àwọn specialist tó máa ń tọ́jú ẹ̀. It's a multidisciplinary measure. Tá bá ti rí báyìí, a máa pe microbiologist, a máa pe public health physician.
Lórí ibà lásà yìí nìkan?
Bẹ́ẹ̀ ni, torí ibà tó jẹ́ pé tó bá rí ẹyọ kan, o gbọ́dọ̀ report ẹ̀ ni. Wàá report local government, wọ́n á gbé sí state government, wọ́n á gbé sí federal government.
Kí ló dé?
It is because it is highly contagious and it kills on time. So tó bá ti rí báyìí, o gbọ́dọ̀ report wípé ní agbègbè mi o, a rí ibà lásà o, so that government máa mobilize resources láti contain ẹ̀ níbi tó wà yẹn. So tá a bá ti rí anything, tó bá dé hospital, mo ní ibà, ojú mi ń pọ́n, ó ń rẹ̀ mí, ara ń dá mi wó, wọ́n máa ṣe malaria test, ó lè má sí níbẹ̀. A máa wá gba blood, a máa send ẹ̀ lọ sí lab. Tó bá ti rí pé Lassa fever ni, a máa bẹ̀rẹ̀ isolation, wọ́n á mú patient yẹn kúrò láàárín àwọn èèyàn. Tẹ́ bá tiẹ̀ ti suspect pé ibà Lassa ni, the rule states that you take the patient, wàá mú patient yẹn kúrò láàárín àwọn other people so that other people ò ní rí. Ó dẹ̀ ní àwọn supportive care. Wọ́n lè má lè jẹun, a máa fa omi sí wọn lára. Wọ́n máa ń ní ibà tó máa máa gbóná jọjọjọjọ, ìgbà míì ó máa ń jẹ́ more than 40 degrees. A máa fún wọn ní nǹkan Ara gbígbóná yẹn, ó máa ń gbóná gan.
Ara gbígbóná yẹn.
A máa fún wọn ní oògùn tó máa lower body temperature. Then ó ní oògùn tó máa ń pè ní ribavirin, is not on the counter, kì í ṣe oògùn téèyàn lè rà lórí igbá bí à ń ra tìrẹ́bọ̀ àbá ń ra Maggi.
Lórí igbá,
Rárá, ó máa ń wà controlled nínú hospital. Òun la máa ń lò láti tọ́jú ibà Lassa.
Ẹ jọ̀ọ́, tí a bá wá ṣe ìtọ́jú ibà lásà lásìkò, bóyá nísìnyìí a rí i pé ó ti ń ṣèyàn, ó wà nínú ilé, wọn ò lè gbé lọ sí ilé ìwòsàn, ẹ jọ̀ọ́, kí làyọrí sí eléyìí?
Ó better kán gbé lọ sílé ìwòsàn, torí ibà Lassa ò ń ṣe ibà tá lè tọ́jú nílé. Number one, á ṣe àkóbá fún àwọn ẹlòmíràn tó ń gbénu ilé. Ẹni tí ò sick á wá di pé ó ń sick, wọ́n dẹ̀ máa rò bóyá nǹkan míì ni. Number two, ó lè fa ikú àìròtẹ́lẹ̀. Ikú ó kàn máa ṣekú pa ẹni tó wà ńbẹ̀ ni. Tá bá gbé lọ sí hospital náà, ó sì lè kú, but a fún ní chance of survival. And tá bá tètè pick ibà Lassa, a lot of people survive with Lassa if it is picked on time and treatment is started on time. Tá bá tètè bẹ̀rẹ̀ ìtọ́jú Lassa ní àsìkò, chances wà pé onítọ̀hún máa yè, ó máa mú jẹ ayé.
Ẹ ṣeun, dókítà wa. Ẹ jẹ́ ká tún wá wò ó. Èso, gẹ́gẹ́ bẹ́yìn dókítà ṣe máa ń pariwo èso, ẹ̀fọ́, kí ni nǹkan tí àwọn èèyàn, bóyá pàápàá jùlọ àwọn tó bá ń ṣàìsàn àbáwọn tí wọn ò ṣàìsàn, kí ni àǹfààní tí èso, ẹ̀fọ́, kí ni àwọn àǹfààní? Ǹjẹ́ àwọn nǹkan yìí jó máa ń dín àìsàn kù, ó máa ń dín lílùgbàdì àìsàn kù ní ara àwa ẹ̀dá èèyàn?
Ẹ ṣé.
Èso, ẹ̀fọ́, wọ́n ní a lot of nutrients and multivitamins. Mi ò mọ Yorùbá ẹ̀. We call them micronutrients.
Àwọn èròjà aṣaralóore.
Èròjà aṣaralóore kéékèèké. Wọ́n ń ṣe protein, wọ́n ń ṣe carbohydrate o, but wọ́n ṣe pàtàkì. Kí dẹ̀ ní iṣẹ́ wọn lára? They are immune boosters. Wọ́n máa ń bẹ́ẹ̀ ni pé sójà ń lọ sójú ogun, àwọn wá ń fún sójà ní oríkì, wọ́n ń jẹ́ kó rí àwọn sójà yẹn máa wú kán lè ṣiṣẹ́ wọn. So they are immune boosters. Àwọn máa ń jẹ́ kí àwọn sójà ara wa tó máa ń fight àwọn àìsàn yìí, tó máa ń bá àìsàn wọ ìyá àjà, wọ́n máa ń jẹ́ kán
Máa ń bá àìsàn wọ̀yá jà. Kán ní okun.
Kán ní okun, kára wọn lè dáadáa. So nǹkan tí advantages ẹ̀ nìyẹn. O dẹ̀ ní láti lówó.
Lẹ́nu Ẹlòmíì gbàgbọ́ wípé tó máa ti ṣàìsàn báyìí, wọ́n á kàn ní káwọn máa jèso, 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 bíi pé èso yẹn gangan ló máa mú àìsàn lọ.
Rárá, kì í ṣe èso ló máa mú àìsàn lọ. Support ni èso jẹ́, micronutrient ni èso máa provide. So téèyàn bá ní Lassa fever, kò bá jẹ gbogbo èso tó wà ní new market, ó lè má survive ẹ̀ because kò tí treat ẹ̀.
Apẹ̀rẹ̀ èso.
You have to, a ní láti kọ́kọ́ tọ́jú nǹkan ká wá jẹ èso so that ó máa fún wa ní, ó máa boost immunity wa. So jíjẹ èso kì í ṣe treatment àìsàn, ó kàn máa help láti jẹ́ kí àwọn soldiers kan dángájíá.
Ẹ ṣeun. Ẹ jẹ́ ká tún wá wò wípé irúfẹ́ oúnjẹ tá à ń jẹ, àwọn oúnjẹ tá à ń jẹ, ǹjẹ́ ó ní ṣe pẹ̀lú bí ìlera wa ṣe máa rí, bára wa ṣe máa ní okun tó?
Bẹ́ẹ̀ ni, àwọn olóyìnbó máa ń sọ pé you are actually what you eat. So tó bá ń jẹun dáadáa, wà ní ìlera. Ó máa ń hàn lára skin èèyàn gan pé téèyàn bá ń jẹun dáadáa. Tá bá dẹ̀ ń jẹun dáadáa, kò mean pé oúnjẹ tó wọ́n. Oúnjẹ dáadáa ò ní láti jẹ́ oúnjẹ tó wọ́n rárá. Èso, ẹ̀fọ́ tó wà ní ìgbà, tí oúnjẹ bá wà ní ìgbà títí ẹ̀, kò ní wọ́n. Ṣó ti yé yín nǹkan tí mo ń sọ? Tí ó bá dẹ̀ jẹ́ pé kò wọ́n, tá bá fẹ́ jẹ ẹ̀bà, Yorùbá jẹ́ ẹ̀yà tó máa ń manage ọbẹ̀. A lè ra ilá ₦50 kéèyàn méje kó pín, bó ṣe yẹ kó rí kọ́ yẹn. Tẹ bá ra ilá ₦50, kò pọ̀ jù tẹ́yìn nìkan, tẹ bá dà sórí ẹ̀bà yín, tẹ dẹ̀ jẹ, ó ní a lot of advantages nínú.
Ìwọ̀n oúnjẹ pàápàá nǹkan, bóyá nísìnyí mo fẹ́ jẹun, mo bá lọ gbé abọ́ ẹ̀bà kan, ẹlòmíì á jẹun bíi kó kú ni o.
Yorùbá ní a kì í fọlá jiyọ̀. Torí mo lówó lọ́wọ́, mo wá ní kán gbé mi sínú Dangote salt kí wọ́n máa là.
Kẹ́ máa la.
Ó máa, èèyàn máa bá ń bẹ̀. So gbogbo nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì, especially èèyàn bá ti pé 40 years old, ó gbúdọ̀ 40 ọdún, ó gbọ́dọ̀ máa ṣe ohun gbogbo ní ìwọ̀ntúnwọ̀nsì.
Bá ti pé 40
O ò lè gbé àmàlà kó dàbí orí mi, kó wá jókòó tì kó lóúnjẹ kò tọ̀nà tó wàá jẹ, especially ẹni tó bá tún wá ní medical condition kankan, hypertension, diabetes, ká máa gbọ́ nǹkan táwọn elétò ìlera, ìmọ̀ràn tó bá ń fún wa lórí oúnjẹ. A máa dín iyọ̀ kù. Ẹni tó bá mu ọtí, kó mu ní responsibly, ìwọ̀ntúnwọ̀nsì.
Àbí kán
má mú rárá, àbí tó má lọ mu ọtí àwùf, kó wá ní mo rí ọtí àwùf, mo wá jókòó tì. Sìgá, ìyẹn ò tiẹ̀ sí níbẹ̀, àti ẹ̀fẹ̀ kan mú. Tó bá lè ṣe exercise, ibi tó bá lè rìn dé tó ní gbé mọ́tò, fi sí mọ́tò ẹ̀ sílẹ̀.
Eré ìdárayá. Kó fẹsẹ̀
Ó fẹ́ lọ wo bàbá Ṣadé nísàlẹ̀ ńbẹ̀ yẹn, fi mọ́tò ẹ̀ sílẹ̀, kó rìn díẹ̀, kó dẹ̀ mu omi dáadáa, at least 3 litres of water per day. And ká dẹ̀ gbàdúrà pé èyí tá a bá lè ṣe, kí Olódùmarè kó ràn wá lọ́wọ́ pẹ̀lú.
Ẹ ṣeun, dókítà wa. Ó yẹ jẹ́ ká wò pé kí ni àmọ̀ràn ìlera tẹ́ ẹ ní fún gbogbo ènìyàn, pàápàá jùlọ láti lè dènà ibà lásà, láti lè dènà lílùgbàdì ẹ̀, àti gbogbo àwa tí a ní ibà, kí ni àmọ̀ràn ìlera tẹ́ ẹ ní fún wa?
Ẹ ṣé. Màá fẹ́ follow nǹkan tí olórí president wa nígbà kan, bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ. Bàbá sọ̀rọ̀ nípa diet, pé ká máa watch nǹkan tá à ń jẹ, ká jẹ ohun tó ń ṣara lóore. Kò ní láti wọ́n, nǹkan tó ń ṣara lóore. Àwọn oúnjẹ tiwantiwa yẹn, wọ́n ní a lot of advantages. Ẹ̀bà, àǹfààní ẹ̀bà ní fibre, á jẹ́ kí èèyàn lọ sí toilet ní wọ́ọ́rọ́wọ́. Àwọn ẹ̀fọ́ wa tá a máa ń jẹ yẹn, téèyàn bá jẹ dáadáa, tẹ́ bá jẹ ẹ̀fọ́ tó máa ń pè ní èdíkàíkọ àbí wọ̀rọ̀wọ́ láàárọ̀ ọjọ́ kejì, ẹ̀ ní gbin tẹ́ bá lọ sí toilet, Ẹ kàn máa lọ Wọ́ọ́rọ́wọ́.
Máa ṣe ìgbọ̀nsẹ̀. wọ́ọ́rọ́wọ́ ni.
Tẹ́ bá jẹ right fruit at the right time, ẹ̀yin náà máa feel healthy. Even Bí ọpọlọ ṣe ń ṣiṣẹ́, ẹ máa mọ̀ pé òkè ọpọlọ mi, ẹ jẹ́ kí n lo èdè àwọn èèyàn, ó ṣá prápra. Ẹ̀hẹ́n. So ẹ máa rí pé ọpọlọ yín ó ṣá prápra nígbà tẹ́ bá jẹ the right thing. So mo ti sọ̀rọ̀ nípa so rest.
Ìsinmi.
Ìsinmi.
A máa fún ara ní
Ẹ má jẹ́ ká máa ṣiṣẹ́ bí aago, ẹ má jẹ́ ká máa ṣiṣẹ́. Even Olódùmarè, ó ṣiṣẹ́ ọjọ́ 6, ó sinmi lọ́jọ́ keje. Táwa ni àwa ta fẹ́ máa ṣiṣẹ́ bí aago nígbà tó bá yẹ ká sùn, ká sùn? Ọmọ tá a ti bí ló máa ṣiṣẹ́ tá à ń ṣe yìí. So rest is very, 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 very important. Bàbá náà dẹ̀ ti sọ̀rọ̀ nípa activity, that's sports, recreation. Mo rí bàbá bíi 80 something, bàbá náà ṣe ń gbá bọ́ọ̀lù.
Ká máa ṣe eré ìdárayá. Bàbá ṣì ń ta kíjíkíjí.
So ibi tó bá yẹ ká má fi gbogbo ẹ̀ náà, mo fi gọ̀kadà, mo fi gun márúwá, mo fi gun mọ́tò, ẹ̀kọ̀ọ̀kan ká gbé mọ́tò wá sílẹ̀, ká rìn, ká dẹ̀ ní healthy relationship. We are all relational being. Bí èmi wúlò fẹ́yìn, ẹ̀yin wúlò fẹ́mi, àgbájọwọ́ la fi ń sọ̀yà.
Ẹ ṣeun. Pé àmọ̀ràn yín fún àwọn tí wọ́n ní ibà lásà, gẹ́gẹ́ àti fi bẹ́ẹ̀ rí ní agbègbè tiwa ń bí báwọn èèyàn wa lókè ọ̀yà.
Ẹni tó bá ní ibà, no matter the ibà, ibà malaria ni o, pọ́njúpọ́tọ̀ ni o, whatever the ibà, lọ sí ilé ìwòsàn. Wọ́n á ṣe àyẹ̀wò, wọ́n á dẹ̀ ṣe categorization ẹ̀, wọ́n á gbé sí pé kí ni ibà tí wọ́n ní, wọ́n á dẹ̀ tọ́jú ẹ̀. Ẹ má jẹ́ ká máa tọ́jú ibà nílé. Tó bá wá ṣèṣì tọ́jú ẹ̀ nílé torí pé kò gbọ́, má fi ìka tó ń dùn ẹ́ sí abẹ́ aṣọ. Tètè pariwo síta torí ó lè ti lọ pẹ́ jù nígbà tó bá yá. Kì í ṣe nǹkan tá à ń tọ́jú nínú ilé.
Ẹ ṣeun dókítà wa, ẹ ṣe àdúpẹ́. A lérò pé tá bá tún pè yín nígbà mìíràn, ẹ máa ní àǹfààní láti jẹ́ wa.
Agbára Ọlọ́run.
Ẹ ṣe àdúpẹ́.
Thank you, ẹ ṣé gan ni.
Tó ẹ̀yin aráalé, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Wọ́n ti fún wa ní gbogbo àmọ̀ràn ìlera tó tọ́ fún wa láti wà ní ìlera pípé, kí ẹ̀mí wa bá lè gùn, ká bá lè fi ọjọ́ gígùn ká lè fi lo ìgbé ayé wa nínú àlàáfíà pẹ̀lú ìlera pípé. Orúkọ mi ò yípadà, Bùnmi Òní òun náà ni mò ń jẹ́. Ní orí ètò lẹ́ni ni mo ti ń dágbére fún yín wípé ó dìgbà ká fi pàdé, ó dàbọ̀.